Àwọn gómìnà àti mínísítà tẹ́lẹ̀ ti wà lábẹ́ ìwádìí EFCC. Àjọ tó ń rí sí ìwà ọ̀daràn ètò ọrọ̀ ajé àti ìnákúnàá owó EFCC ní àná fi hàn pé lẹ́yìn àwọn ẹ̀bẹ̀ tí àjọ náà gbé kalẹ̀, àwọn gómìnà ìgbà kan rí àti mínísítà tẹ́lẹ̀ àti àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ìjọba kan ti wà lábẹ́ ìwádìí. Wọ́n sì tún fi kún un pé àwọn yóò ṣe àgbéjáde ipa tí wọ́n kó ní gbangba. Agbẹnusọ fún àjọ EFCC, Ọ̀gbẹ́ni Délé Oyèwálé, tún ṣàlàyé pé EFCC ti gba bílíọ̀nù 27, ₦27 million, àti mílíọ̀nù 19, ₦19 million, padà ní àwọn ẹjọ́ oríṣiríṣi mẹ́ta tí wọ́n ṣe ìwádìí àwọn tó jẹ́ jẹgúdújẹrá lé lórí. Ó fi kún un pé ó jẹ́ ìlọsíwájú ní ìbámu pẹ̀lú àṣẹ rẹ̀. Ọ̀gbẹ́ni Oyèwálé sọ wípé àwọn ìwádìí ń tẹ̀síwájú láti tú àṣírí àwọn oníjìbìtì ńlá tí wà nínú àwọn òṣìṣẹ́ tí iléeṣẹ́ tó ń rí sétò nǹkan ọ̀gbìn, ìyẹn Federal Ministry of Power and Agricultural Procurement Fraud. Ó wá sọ ní ìparí ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ajẹ̀bàjẹ́ kan tí wọ́n fi owó ìlú kọ́ ilé sí Àbújá, Èkó àti ìpínlẹ̀ Cross River ni àwọn ti rí owó náà ṣàjọ báyìí. Tóyọ̀sí Adésínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.